Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Yàjóyàjó ìròyìn pàrìpàṣà. Wọ́n ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lẹ́sẹ̀kẹsẹ̀, yàjóyàjó, gbọ̀njógbọ̀njó, àṣẹ lọ́ba ohun. Kí ló ṣẹlẹ̀? Emefiele, Emefiele, wọ́n ní kó lọ rọ́ọ̀kúnlé o. Ilé ayé ò lọ títí bí ọ̀pá àbọ̀n. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní Emefiele, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti suspend ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ní kó lọ rọ́ọ̀kúnlé, kó sì máa tiẹ̀ lọ lé wọn ná, kó tiẹ̀ kọ́kọ́ lọ jó lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ní àṣẹ immediately tí aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà tó ti pàṣẹ yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti ní kí acting CBN governor kó tètè bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀. Yàjóyàjó ìròyìn. Wọ́n ní àjọ DSS, wọ́n ti ṣe kíni? Wọ́n ní wọ́n ti gbé Emefiele, àbí wọ́n fẹ́ sìn ín délé ni? Èmi ò mọ̀ o, wọn ò sí mbẹ̀. Ṣé wọ́n tún fẹ́ béèrè àwọn ìbéèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀? Kí ló ṣẹlẹ̀ kọjá? Èmi ò mọ̀ o, wọn ò sí mbẹ̀, kò sójú mi. Yàjóyàjó ìròyìn. Ojú ewé kìíní ìwé ìròyìn Punch ni mo ti rí o. Òru ọ̀gàn gàràgbà gàràgbà ni mo rí kókó ni o.